Gbajúgbajà obìnrin oníṣòwò ìpínlẹ̀ Ọ̀ṣun ni tó jẹ́ ọmọ bíbí ìlú Ìrágbìjí ní ìjọba ìbílẹ̀ Borípẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyún Alhaja Yusuf Falilat Àríkẹ́, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Ẹ̀rọ Àríkẹ́, tí ó ń ṣe nǹkan tí wọ́n fi ń para tí wọ́n ń pè ní Ẹ̀rọ Àríkẹ́. Ó mà ti pariwo síta, ó sì ti fẹ̀sùn burúkú kan gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke tí ìpínlẹ̀ Ọ̀ṣun àti ẹni tó tún jẹ́ bíi ẹ̀gbọ́n fún gómìnà, ìyún arábìnrin Dúpẹ́ Adeleke, tó sì jẹ́ kó di mọ̀ pé wọ́n dalẹ̀ àdéhùn táwọn jọ ṣe àti gbogbo iṣẹ́ tí òun ṣe fún wọn ni wọn kò san ẹ̀san ẹ̀ padà. Ẹ rántí pé bí wọ́n bá ń sọ ọ̀kan pàtàkì lára àwọn olóṣèlú àti oníṣòwò tó gbajúmọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ̀kan pàtàkì àti òkè téńté lórúkọ Alhaja Yusuf Falilat Àríkẹ́, ẹni tí ó gbayé mọ̀ sí Ẹ̀rọ Àríkẹ́, tó máa ń ṣe nǹkan ẹ̀rọ tó jẹ́ ti gbogbo nìṣe, ọ̀kan pàtàkì ni yóò jẹ́ níbẹ̀. Bẹ́ẹ̀ ló jẹ́ wípé obìnrin náà ó ń ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) tẹ́lẹ̀, ṣùgbọ́n nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó wáyé nínú ọdún 2022, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) àti gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke ìní Alhaja Ẹ̀rọ Àríkẹ́ ló ṣiṣẹ́ fún, tí wọ́n sì ní wọ́n jọ ṣe àdéhùn wípé àwọn yóò fún Alhaja Ẹ̀rọ Àríkẹ́ ní nǹkan bí àwọn bá di gómìnà yún bí Adeleke bá wọlé. Ṣùgbọ́n tí Ẹ̀rọ Àríkẹ́ tó ti pariwo síta báyìí o wípé wọn ò mú àdéhùn tí wọ́n ṣe fún òun, wọn ò mú ṣẹ o, àti wípé wọ́n dalẹ̀ àdéhùn. Nínú fọ́nrán fídíò Ẹ̀rọ Àríkẹ́ tó ti ń fìbínú sọ̀rọ̀ tó gba orí ẹ̀rọ ayélujára, ìní ìyá náà ti jẹ́ kó di mọ̀ pé mílíọ̀nù 5 náírà ló ń gbé sílẹ̀ fún ìpolongo ìdìbò Adeleke lọ́dún 2022. Yàtọ̀ sí eléyìí, ó ní màálùú ńláńlá méjì tí owó ẹ̀ tó tó 1,600,000 náírà, ìyẹn 1.6 million, tí méjì yóò lé ní mílíọ̀nù 3 nínú gbélẹ̀. Olóhùn tó kó àpò èlùbọ́ mẹ́rin sílẹ̀ pẹ̀lú ọ̀pọ̀ àwọn ẹ̀rọ Àríkẹ́ tó ń ṣe láti jẹ́ kí Adeleke kó lè jáwé olúborí. Ó nígbà tóun kó gbogbo nǹkan báyìí sílẹ̀ ní Adeleke àti àǹtí ẹ̀ arábìnrin Dúpẹ́ Adeleke ni wọ́n béèrè pé bí àwọn bá di gómìnà, kí ni nǹkan tó fẹ́ káwọn fi san oore tó ṣe fáwọn yìí. Alhaja Ẹ̀rọ Àríkẹ́ ni tó ń béèrè lọ́wọ́ wọn pé kán fi san oore fún òun, ó ní pé kán sọ òun di alága ìjọba ìbílẹ̀ Borípẹ́, tó sì ní àwọn méjèèjì wọ́n fòǹtẹ̀lú, àwọn sì jọ ṣe é ládéhùn pé bàbá ti jáwé olúborí, òun lòun yóò di alága ìjọba ìbílẹ̀ Borípẹ́. Ṣùgbọ́n Alhaja Ẹ̀rọ Àríkẹ́ ní kété tí gómìnà tó di gómìnà, iná máa yíjú padà sóhun tán dalẹ̀ àdéhùn tí wọn ò sì ṣe nǹkan tí wọ́n sọ, tó sì ní ọ̀rọ̀ náà ó dùn, ó sì fẹ́ gba omijé lójú òun nítorí pé gbogbo agbára òun lòun ṣà láti jẹ́ kí Adeleke di gómìnà, àti wípé ọ̀pọ̀ ogun lòun kojú lórí pé òun ṣàtìlẹ́yìn fún Adeleke, ṣùgbọ́n tóun padà rí nǹkan kan mú bọ̀ nítorí pé wọ́n gbàbọ̀dé fún òun gbẹ̀yìn níbẹ̀ ni.